Ẹ̀yin olólùfẹ́ fíìmù Wasted, bí ẹ bá fẹ́ mọ bí ẹ ṣe lè wo apá kẹta fíìmù náà, inú fídíò yìí ni ẹ ti máa mọ̀. Ẹ máa bá wa ká lọ. Gẹ́gẹ́ bí a ti wo apá kejì, ṣé bí fíìmù yìí ṣe parí, ṣé ó tiẹ̀ dá báyìí? Torí mo tiẹ̀ wò wò wò, mo tún tún wò, mo ní kí ló ń ṣẹlẹ̀ gangan? Ibi tí fíìmù náà parí sí kò tiẹ̀ yé mi. Ẹ jẹ́ kí a mọ nǹkan tí ẹ rò ní comment section. Ọ̀rẹ́ mà ṣòro ní àá ládùúrú gbogbo nǹkan tí arákùnrin ṣe fún ọ̀rẹ́ rẹ̀, ọ̀rẹ́ rẹ̀ sì padà lọ ṣoògùn ìfẹ́ sí ìyàwó ẹ̀ láti gba ìyàwó ẹ̀ lọ́wọ́ ẹ̀. Kí ni ẹ rò wípé ó máa ṣẹlẹ̀ nínú apá kẹta tí ó ń bọ̀ lọ́nà? Torí mo lérò wípé apá kẹta ṣì máa jáde, torí fíìmù náà ò lè parí sí ibi tí ó parí sí. Ẹ jẹ́ kí a mọ nǹkan tí ẹ rò ní comment section, àti wípé comment tí ó bá ní like jù ni ó ní àǹfààní láti jẹ nínú ẹ̀bùn owó tí à ń pín fún àwọn subscribers wa tí ń ṣe 5,000 àti 10,000. Ẹ jẹ́ kí a mọ nǹkan tí ẹ rò àti òṣèré tí ẹ nífẹ̀ẹ́ sí jù ní comment section. Ọ̀rẹ́ yìí ní ìyàwó tó yẹ kí òun fẹ́ ni ọ̀rẹ́ òun fẹ́ sílé. Á dẹ̀ ní dídán dídán pé òun máa gba ìyàwó náà padà. Ní gbogbo process gbígba ìyàwó náà padà ni arákùnrin yìí bá kú. Ṣé bí fíìmù náà ṣe parí, ṣé ó dáa? Àti wípé kí ni ẹ rò? Tó bá dẹ̀ jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ̀ ń rí fídíò wa ní, ẹ gbìyànjú láti tẹ subscribe button àti aago ẹ̀gbẹ́ rẹ̀ kí a bá lè send notification sí yín nígbà tí apá kẹta fíìmù Wasted bá jáde. Àwọn òṣèré inú rẹ̀ náà ni àwọn náà ni Mobímpé Adédìméjì àti Jídé Àwòbọ́nà, Àmọ̀kẹ́ Adé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀rẹ́ tí a lè finú tọ́, ọ̀rẹ́ tí ó máa nífẹ̀ẹ́ wa tinútinú, ọ̀rẹ́ tí kò ní jowú nǹkan tí a ní, òun ni Ọlọ́run yóò fi fún wa o. A kò ní rí jù báyìí lọ o. Rere lójú wa ó máa rí o. Ó dìgbà.